Brethren, I'm not going to be wasting your time.
Wọ́n ní brother.
We want to go into the word of God.
Wọ́n la fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run.
A fẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Wọ́n ní a fẹ́ sọ ọ̀rọ̀ Ọlọ́run.
Brethren, the word of God says,
Brethren, ọ̀rọ̀ náà sọ pé
the beginning was the word.
Ìbẹ̀rẹ̀
The beginning was the word.
Wọ́n ní bẹ̀rẹ̀ lọ́nà.
The word was with God.
Ọ̀rọ̀ náà wà pẹ̀lú Ọlọ́run.
And the word was God.
Wọ́n ní ọ̀rọ̀ náà
What I'm going to tell you today is that when you follow the word of God,
Wọ́n ní tí ẹ bá tẹ̀lé bọ̀dá yẹn tán. Bẹ́ẹ̀ tẹ bá tẹ̀lé bọ̀dá.
That means you are following God.
Wọ́n ní bá mi tẹ̀ tẹ̀lé bọ̀dá yẹn wọlé.
The word of God, you are following God.
Wọ́n ní follow that bọ̀dá. Wọ́n ní tẹ bá ti tẹ̀lé wọn kò sí.
Today,
Wọ́n ní kọ́tà wọn sọ fún ilé nìyí.
follow God.
Tẹ̀lé bọ̀dá yẹn. Ẹ tẹ̀lé wọn. Ẹ tẹ̀lé wọn. Ẹ tẹ̀lé wọn. Pẹ̀lú ayé kò sí ká máa tẹ̀lé wọn lọ́wọ́.
So today, I want to rest on your feet.
Wọ́n ní ẹ̀rọ dìde lórí ẹ̀sẹ̀ yín.
We are going to pray.
Wọ́n ní ẹ máa gbàdúrà. Ẹ máa pariwo bí etí lè kó ọkọ̀ mú lọ́wọ́.
We shout, Able God.
Wọ́n ní ẹ máa pariwo Able God.
We shout, Able God. Every of my enemy dancing one corner.
Gbogbo agbára tó jẹ́ wọ́n kan nánú ayé yín.
Every enemy dancing one corner on top of the matter.
Gbogbo agbára. Gbogbo èso tó ń jó wọ́n kan lórí ọ̀rọ̀ ayé.
Oh Lord, Let them catch fire now.
Olúwa. Jẹ́ kó gbà Jẹ́ kó gbà lọ.
Let them catch fire now. La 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 la. Koboko boko boko. Rekelekebo. Mo po po po. Amen.
Amen.
Police.
Ẹ̀rẹ̀ sàmì.
Amen.
Wọ́n ní police ń bọ̀. Ẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Now you're going to shout. You're going to shout able God. Able po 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 po. Able God. Shower your blessing.
Shower your blessing.
We want this money.
Ọlọ́run fẹ́ owó yìí.
Hey, hey, money, able God.
Able God.
Shower your blessing.
Shower your blessing.
We want this money. Po, po, po. Po, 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 po. Le, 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 po, po. Po, po. Po. Mo lè poof, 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 poof.
You don do, you don do, ah, you chop it. Ah, abi you no buy this one wey come? Abi you no buy this? Ah, wetin happen? Your mouth dey smell now. Ah, smell dey smell. Chai.